Dáràn morogo. Àwọn akọrin wọn sì ń kámẹ́rà orin wa. Yé kò ní dá fébò tó ṣe kó ṣe. Bébò bá kúre kò ní sùn re. Ẹ sàmí eléri ibú èbó yìí ní ń báyé jẹ́ bàbá o. Èbó ni òjá máa délé bọ̀ sọ́lọ́mọge. Tọ́ba ti rówó rọ́ọ̀bà bónírin mọ́ wo gbogbo. Wá sì fẹ́rí méjèèjì kóra wọn. Àwọn ọkùnrin àwọ̀ wa mọ̀ rànjú. Àní mọ̀ pẹ́kọ́ tó ti rọ̀nà tuntun yé. Àní kọ́lọ́ ń sánú èèyàn ni. Gbogbo yẹ̀ wò oṣù yìí náà lẹ́ ní chance mọ́. Lájí Fáṣọlá ti tún ṣòfin tuntun. Ó ní tó bá di January 27, wọ́n gbọ́dọ̀ kókó séwọ́lẹ̀ yìí mọ́. Ká padà sí kọ́mú aláàpọ̀ àtijọ́ sí. Ìsìnláwà mọ̀yàn tó wà pàǹgbòrò. Èyí gbogbo wèrè tó ń fi rọ́bà gbé dúró. Bàbá sọ lọ́rùn, ó tún bùjẹ òye. Ẹ wo, ó ti tẹ́ dákun ẹ mọ́ rí ìkọlù nípa. Ọlọ́ńdàkùn sánú èèyàn ni. Sọ irú eléyìí, irúṣẹ́ àṣírí yìí bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ iṣẹ́ rẹ̀ ò ṣe jẹ́ wíkẹ́ndì rárá. Ìrọ̀lẹ́ ẹjọ́ àlàmísì FCC ìgbà wo làwọn òkú tó ti kú wálé? Àmọ́ tó bá fẹ́ jẹ́ ògidì kò wọ́n ló ń bó.
Òun náà ní ta.
Ìwọ lè máa fojú dúrọ́gbà ọmọdé kọ́ dábí oko tán kọ́ sọ́ra ẹ̀dí Ronaldo mọ́ lọ́wọ́. Láṣẹ ní tí ọgbọ́n wà lẹ́kùn kó tó dé. Bó ṣe gbà yí tó bá wá ń ṣe fàájì fún òun ni o. Tó so kó di kárọ̀tì nǹkan jẹ. Ríngìtònù àìlọ́mọ wúrà ní amúwá pé o, àánú ẹ ló ṣe mí o. Ṣé kí n bá oṣù tó dá?
Ẹ ká wà náà.